Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fúlàní lélẹ̀ bí Saheed tó bá jẹ́ pé òun náà agbára wọn intoxicate ẹ̀, ṣé Ìlọrin ló yẹ kó gbé? Ó yẹ kó gbé kí náà korúkọ Portable lọ sí Ìlọrin. Tó bá tiẹ̀ fẹ́ discipline, ó deserve kan discipline ẹ̀, but ṣé Ìlọrin ló yẹ kó gbé lọ? Gbogbo yín lẹ mọ̀ bí ọ̀rọ̀ kóòtù Ìlọrin táwọn èèyàn máa ń sá fún, àwọn àáfàá gan, gbogbo wọn ibẹ̀ náà ti fìyà jẹra. Mo ṣe ń bọ̀ lórí ẹ̀yin àáfàá o, ẹ̀yin àáfàá oníkóòtù sọnù tó jẹ́ wípé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, ẹ máa wọ́ra yín kọ́, ẹ ṣáà ń disgrace wa, ẹ ń disgrace ilẹ̀ Yorùbá religion. Ẹ ti sọ Islamic religion di yẹpẹrẹ nítorí Sharia law. Sharia law yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló fẹ́ sọ̀rọ̀ lé fídíò tí mo sọ kí n tó máa lọ, torí mo ní àwọn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tó ṣe díẹ̀. Please. Ẹ̀kọ́ ò láké ọmọ ológbò, Èkó ò láké ọmọ ológbò, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Madam Gaza, how you doing? Ẹ send the request, ẹ wá, ẹ gòkè wá. Do you understand? Fídíò ni mo play yìí nsìn. Kí lẹ fẹ́ sọ sí o, ẹ̀yin tí ìbílẹ̀? Ọ̀rẹ́ Saheed Òṣùpá ni o, ọ̀rẹ́ gidi ni wọ́n, they are very close. So is this what they are doing? Wọ́n ní fọ̀rẹ́ rẹ hàn mí, wàá dẹ̀ sọ̀rọ̀ èèyàn tó jẹ́. Kí ni comment ti yín lórí Facebook? Ẹ̀yin Facebook, ẹ̀yin tí Facebook, no good morals from them. Okay, but expecting such from others. Àbí o, àwọn non-entities, orúkọ wọn gan náà nìyẹn, bó ṣe yẹ nìyẹn. Wọ́n ní ẹṣin wájú ní tẹ̀yìn máa ń wò sáré. Ìwà wo lẹ́yìn ní ní society? Irú èèyàn wo lẹ́yìn jẹ́ ní public? Irú èèyàn wo lẹ jẹ́? Wọ́n expect Saheed kó ti lọ gbé fídíò kan lọ mi bá dùn mí pé mi save fídíò yẹn tí máa yẹn sọ pé ikùn Saheed tó tóbi, pé ó mi lùkúdì ní pé bí Barrister ṣe mí. That is defamatory. Irú ẹni yẹn ló yẹ kó wọ́ lọ court. Nígbà tí Portable sọ pé ẹ ikùn yín, òun ṣe bóyá orin ló wà ń bẹ̀ ni, òun ò mọ̀ pé ìjàpá ahun bẹ́ẹ̀ ṣe lórin, bórin ṣe kún ikùn yín tó, gbogbo ẹ̀yin tẹ́ ń rí as an abusive kínní, bó ṣe sọ, ẹ lè máa rò pé ó wà abusive, ó rude, wípé à òun fi pé ikùn orin, pé orin pọ̀ jù, orin yapa, pé mo rò pé orin yapa. Ẹ tún ṣàwọn pẹ̀lú orin bẹ́ẹ̀ ṣe wà talented tó. Mélòó ìṣẹ́jú mélòó mo mú nínú orin tó dé wá di wàhálà, tó di gòbe, tẹ wá lọ flag, ẹ wá lọ ọmọ tó wọ́n expect owó kówó wọlé, ẹ wá lọ flag ẹ down, ẹ wá lọ fi copyright sórí iṣẹ́ tó ṣe yẹn. Kò dáa náà. Gbogbo wa, okay, àwọn èèyàn tó, okay, it's just like somebody cutting your show tó fi ń pawó, kẹ wá lọ flag ẹ down. Kò yẹ yín nǹkan tí mi sọ sí. Owó tí Facebook máa sọ fún mi àbí owó tí anybody máa sọ fún mi kò disturb owó tí anybody, àwọn anybody tó bá cut show mi, tó bá pawó, good luck to the person. Mostly àwọn tó jẹ́ pé creator gangan, they don't make much money, they don't make money bí àwọn alálàtàpàtà, àwọn oní cut and sew. Bó ní bó ṣe rí nìyẹn. Wọn make, they don't make much money. Àwọn content creator doesn't make much money, but àwọn tó bá kọ̀ tiẹ̀, èèyàn mélòó lẹ wá fẹ́ report? Ẹ mọ iye àwọn èèyàn tó fi fídíò mi jẹun nígbà ọ̀rọ̀ Muyideen, tó máa gbé show, tó máa gbé fọ́tò mi sí lábẹ́bẹ̀, wọn máa ẹlòmíì máa fún ọmọ ẹ̀ lépè láì ṣe mi, láì mọ nǹkan tó ṣẹlẹ̀. You don't know the truth of the matter. You are quick to judge. Ẹ kí farabalẹ̀ gbọ́rọ̀. Àìmọye. So èèyàn mélòó lẹ wá fẹ́ cut? Èèyàn mélòó lẹ fẹ́ report? Èèyàn mélòó lẹ fẹ́ mi report? Àmọ́ iye àwọn èèyàn tó ń jẹ tó yẹ pé abẹ́ show, abẹ́ nǹkan tí abẹ́ kí ló ń pè inú orí media yìí làwọn èèyàn ti ń jẹun. Nàìjíríà ò fetch wọn anything, salary wọn rí gbà, business wọn rí ṣe. Wọ́n dẹ̀ ọmọdé láti lọ sí school, wọ́n láti jẹun, wọ́n máa san bill. Èrò kọ́bọ̀kọ́bọ̀ táwọn tí Facebook ń san oná fi manage. Kó wá lọ report ẹni yẹn. Tẹ́ni yẹn bá ti ẹ̀ṣẹ̀ wọ́n rà bàtà wọn tó ń jẹ lábẹ́.
Ẹ̀rọ àwọn tí Portable kó jọ tó ń feed, bó ṣe jọ́ ọmọ burúkú tó, ó sì láwọn ọmọ tó wà lọ́ndẹ̀ tó ń feed, ó sì láwọn ọmọ tó wà lọ́ndẹ̀ tó ń feed. We have some people that are living on him, tó yẹ pé living on his kini. You people don't care. You want to bring him down, ẹ fẹ́ kójú ẹ̀ brolẹ̀. Ṣé ẹ máa ń fọmọ burúkú fẹ́kùn pàjẹ́ ni? It shouldn't be that way. I am Saheed Òṣùpá's fan, but àwọn nǹkan kan tó ń ṣe, it's no, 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 no. Tí ò bá dẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ súnmọ́, ọ̀tọ̀ ní kéèyàn súnmọ́ ní súnmọ́ pé ti fẹ́ tí nǹkan ò bá dá yín pọ̀, ẹ̀ ní mo rúwà tó wà lọ́wọ́ àwọn people yìí. You will know. If anybody want to talk, please, you can contribute. Mr. Ọlọ́run Àṣepé, okay, Ọlọ́run Àṣepé, ṣe wà ń bẹ̀? Ṣọ́ ti lọ ni? Ọlọ́run Àṣepé. Alá Adéọlá, kí lorúkọ yẹn náà? Sorry, I don't have my glasses. Let me see my glasses. Where's my glasses? Ẹ lè sọ̀rọ̀, mi gbọ́ yín o, a gbọ́ yín o. Ẹ hold on, bóyá mi ìdẹ̀ loud ẹ̀ bí. Ẹ hold on. Unlock Adesina. Ah, ṣé mo, okay, unlock kẹ̀? Ṣé mo lock yín ni? I didn't lock you now. Kí ló ṣẹlẹ̀? Oh, tó wọ́n ti lọ o. Adesina ti lọ. Tọrọ wà bẹ́ẹ̀ tó fẹ́ bá a dá sí. Want to say something, you can talk, please. Ah, okay, à ń gbọ́ yín. Sorry, ẹ má bínú. Ẹ̀hẹ́n.
Àtẹ̀kọ́ ẹ̀kọ́ ń sọ̀rọ̀ ní ẹ̀gbọ́n pàtí ẹ̀ ń sọ̀rọ̀.
Mi gbọ́, ẹ má bínú. Ó dàbí set yín ni mo ṣe loud ẹ̀ ń sìn ni, ẹ má bínú mà. Yes ma.
Ẹ mọ̀ pé sọ ẹni tọ́rọ̀ yìí ò bá bá lára mu, ó lè lọ, ó lè ṣe. Me, I don't want anybody to insult me.
Ẹ má tí ṣe rí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí, téèyàn bá ṣe program, you're welcome. Téèyàn bá ṣe program, tí mo bá ń sọ̀rọ̀, oníkẹ́ bá mi sọ̀rọ̀ bá. When you come on people's platform, I don't go to people's platform to cause wahala. Mi ìdẹ̀bẹ̀ kéèyàn wá sí platform láti wá cause wahala. Ṣó ti yẹ yín sìn? I'm not defending anybody. I want honest people based on nǹkan tí mo play sìn and based on what is going on. Ṣó ti yẹ nǹkan tí mi sọ sìn? Èmi ò ń kiss ass. I don't kiss asses.
Èmi ò.
Can you close the door, please?
Èmi gan kì í kiss that anybody torí èèyàn kankan ò fún mi lóúnjẹ jẹ.
Bó ṣe rí nìyẹn.
One thing tí mo mọ̀ ni pé èmi ò sọ̀rọ̀ pa ìbílẹ̀ ló ìbílẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ Portable lèmi fẹ́ sọ, mi mọ̀ kọ́kọ́ pa gbogbo ní ìbílẹ̀ òṣèbílẹ̀ yẹn. Ọ̀rọ̀ Portable lèmi fẹ́ sọ pẹ̀lú
So nǹkan tí ẹ wọ́n bí pé ẹ nǹkan tí mo play, ẹ gbọ́ sí, ẹ ní sùúrù mà. Ní tí mo play, ẹ gbọ́ sí, ẹ dẹ̀ ní interest lórí ẹ̀.
Gbogbo ẹ̀ ni mo gbọ́. Mo
Ẹ gbọ́, ẹ mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ lórí fídíò yẹn tí mo play yẹn, ká tó lọ sórí ọ̀rọ̀ Portable.
So nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ ni pé gbogbo nǹkan tẹ́ bá ń sọ nǹkan yẹn káyé bọ̀dì kó tọ̀ lé lórí.
Mi mọ̀ kankan pa àwọn yẹn. Mi mọ̀ kankan pa àwọn yẹn. Mi mọ̀ ìṣe mọ̀ pé nǹkan tí Yorùbá mọ̀ kankan pa àwọn èèyàn kò lè dédé máa sọ̀rọ̀ kéèyàn má lọ gbèsè.
Ẹ ní sùúrù. Ní tí mo play, èmi kọ́ ni mo sọ, èmi kọ́ mo ṣe fídíò. Ẹni tó ṣe fídíò. Anyway, mo ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Portable ló ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Portable kọ́ ni mo gbé wá. Ṣó ti yẹ yín sìn?
Ẹni bọ̀dì òmùkẹta ló máa gba Saheed ìbílẹ̀. Kò sí nǹkan tó kọ Saheed ìbílẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ náà. Ọ̀rọ̀ olórin méjì ni. Saheed ìbílẹ̀ ń ṣe olórin.
Saheed ìbílẹ̀ ò kì í ṣe olórin, bọ̀ ọ̀rẹ́ Saheed ìbílẹ̀ ni Saheed Òṣùpá.
Kò sí nǹkan tó kan ọ̀rẹ́ ẹ̀, kò sí nǹkan tó kan ọ̀rẹ́ ẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ wá, tó bá yẹ pé ẹ wá, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù. Tó bá yẹ pé ẹ wá defend èèyàn bí ni àti Portable o àti Saheed o, ṣó ti yẹ yín sìn? Fans Saheed Òṣùpá ni mí, ṣó ti yẹ? I'm not defending anybody.
Awareness lèmi create. Ẹ ní sùúrù.
And let's talk neutral. Kẹ́bọ̀dì sọ̀rọ̀ ní.
Exactly, that's what I'm saying.
Tó o bẹ̀ sí sábà máa sọ̀rọ̀ neutral, kò sí kan tó kan ìbílẹ̀ kankan.
Ìbílẹ̀ wà ń bẹ̀ because ìbílẹ̀ wà lára topic tẹ́mi gbé wá. Voice ìbílẹ̀ lèmi play. Ṣó ti yẹ yín sìn? Ẹ̀hẹ́n. Kò mí pé kò ní láti jó lórin nìkan la máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ get nǹkan tí mi sọ? It doesn't need to be olórin nìkan la máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Mò ń gbọ́ yín, mo ń gbọ́ yín mà. Ẹ má bínú, Sister Adéọlá. Ṣé mo tiẹ̀ get orúkọ yín yẹn right? Ẹ má bínú.
Ok. Bẹ́ẹ̀ni.
Yes sir.
One thing tẹ́mi fẹ́ sọ ni pé nípa ọ̀rọ̀ Portable àti Saheed lèmi fẹ́ sọ.
Okay, ma.
Mi ò mọ̀ kọ́kọ́ pa ìbílẹ̀.
All right, mo ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tẹ́yìn ò bá dẹ̀ mọ kúlẹ̀kúlẹ̀ èèyàn déédéé dá sí, ẹ̀ṣẹ̀ ni. Tí Portable yìí náà kò ṣe pé gbogbo wa mọ kúlẹ̀kúlẹ̀, but at the same time, ọ̀rọ̀ tó ń sọ làwa náà ń gbọ́.
Wọ́n ní kankan àwọn kú mọ́. Ṣé ẹ rí pé ẹ ti wà bias bẹ́ẹ̀ yẹn?
Tó jù ẹ lọ, ó kò ní.
Ẹni sùúrù. Ṣé ẹ mọ̀ pé ẹ ti wà bias bẹ́ẹ̀ yẹn? Ẹni sùúrù. Ẹni pé ọ̀rọ̀ tẹ́ ń sọ ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí o. Ẹni pé ẹ mọ kúlẹ̀kúlẹ̀ bọ̀, ẹ mọ kúlẹ̀kúlẹ̀ ti ẹ Portable náà. Ṣé ẹ mọ kúlẹ̀kúlẹ̀ ti Portable?
Èyí tó bá mọ̀ nìkan sọ̀rọ̀ lé lórí náà.
Ìyí tí wọ́n ń sọ nìyẹn. Ṣé báwọn náà ń sọ base ọ̀rọ̀ tẹ́ ń sọ mà ó ní mò ń sọ̀rọ̀ ẹ lé ẹ mọ kúlẹ̀kúlẹ̀ ẹ pé kò dẹ̀ da kéèyàn máa sọ̀rọ̀ lé tí ò bá mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀.
Mrs. Rose.
Mrs. Host Olúṣọlá lorúkọ mi ń jẹ́.
Ẹni sùúrù.
Àbí?
Miss Olúṣọlá, sorry for calling you that.
Madam Olúṣọlá.
You have to listen and let ẹni tó fẹ́ sọ̀rọ̀ land.
You are boiling too much.
Ẹ lè gbọ́ ohun téèyàn fẹ́ sọ. Èèyàn lè dédé kàn tọwọ́ bọ ẹni tó fẹ́ sọ̀rọ̀ lẹ́nu. Èèyàn láti land before you can talk back at that person. Wípé nǹkan tí èèyàn fẹ́ sọ rèé.
Mo ń gbọ́ yín.
One thing tẹ́mi fẹ́ sọ lé lórí ni pé ọmọdé ò gbọdọ̀ máa yájú ságbàlagbà.
My bad.
Èní kọ́ lolórin méjì tí máa ń búra wọn. Bẹ́ẹ̀ kò sí ẹni tẹ́ máa gbọ́ ní ẹnu ẹni tó ń kọrin tó máa máa dárúkọ èèyàn, tó máa máa búyàn. Lówe lówe náà máa ń kọrin. Káwọn gbà látàyé àwọn Barrister, bàbá mi, kọ́nà bá mi foríjì wọn, ló ti wà òwe lórí. Kò sí pé kéèyàn kọ́kọ́ dojúkọ ọ̀yàn kó máa sọ pé ó gbé jàpá sínú, ó gbé kinú mù. Tí wíwo ni ò bá tó wo ni, wíwo ni tó wòyàn náà. Bó ṣe lè wù kó rí kí Saheed tiẹ̀ má da ẹnu tiẹ̀ kọ́ náà máa ti gbọ́. Òun pè lóun pọ̀, òun lárúkọ mọ́ lórí ẹ. Kìnìún kìnìún ni mí o. Ẹ kinní kan. Ta ló tún ń sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Ta nìyẹn ná? Alasco ṣé Alasco?
Ẹ tí ò bá ti sọ̀rọ̀ kan mí.
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín. Ẹ má bínú. Wọ́n ti mute, wọ́n ṣé wọ́n ti mute ṣá? Wọ́n mute. Ẹ jẹ́ mute wọn.
Àtayébáyé àti Sànní àtòbé, everybody, òwe òwe náà fi máa ń kọrin, òwe náà fi ń bára wọn jà. Bí Saheed ṣe jẹ́ pé òun àti Wàsíù Àyìndé náà máa ń jà àtàwọn ẹlòmíì náà, kò tí ì dárúkọ anybody rí. Ọ̀rọ̀ òwe, ọ̀rọ̀ ìṣítí ló máa ń jáde lẹ́nu ẹ̀ tó máa máa sọ. Gbogbo orin tó ń fi tó ń lẹ̀ mọ́ ara Portable yìí, ó ti kọ gbogbo orin yìí ti pẹ́ bẹ́ẹ̀, tó ń bá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, ó ń bá mu ni. Èèyàn ò gbọ́dọ̀ máa encourage ọmọdé láti máa rude ságbàlagbà. Saheed náà bímọ tiẹ̀ náà. Ta ló máa gbàdúrà nínú wa kọ́mọ kó jẹ́ ọmọ wa ní Portable kó máa rude sí gbogbo èèyàn káàkiri títì? Ẹni tó bí ọmọ líle ló mọ nǹkan tó ń go through. Ẹni tó bí ọmọ tí ò kì í gbọ́ràn, òun ló ń pa ìmọye òbí mi ìdànù nípa ìrònú pẹ̀lú àgbákò ọmọ wò lélẹ́yìí tó ń dọ̀tí àwọn káàkiri títì. Àwọn èèyàn á máa sọ̀rọ̀ sí bàbá Portable. Ṣé bàbá Portable náà stupid débi pé kò ní bọ́mọ ẹ̀wí tó bá ṣe ohun tí ò dáa ni? Bẹ́ẹ̀ torí pójú ọmọ tó lágídí tí ò dẹ̀ kí ń gbọ́ tẹlòmíì mọ́ títí ẹ̀. Gbogbo máníjà á bá wọn jà, gbogbo àwọn tó ń bá ṣeré á bá wọn jà. Gbogbo nǹkan tí Saheed sì ṣe kò ní kọ́ lọ pa níbi tán mu lọ jọ́ọ̀sì láti jẹ́ kó kàn tiẹ̀ máa fara balẹ̀ láti listen. Ṣebí Saheed ọ̀hún náà ló tún ní kán filẹ̀ ọ̀rọ̀ péyàn kan, ẹgbẹ́ ọmọ èèyàn lèèyàn wá ń bájà. Kò sẹ́ni téèyàn lè fèsì tẹ́gbẹ́ ọmọ èèyàn bá ń búyàn. Saheed olóko ṣe ká fún ẹgbẹ́ yẹlẹyẹ máa ń wọ́tọ̀, àrífín yẹn pọ̀. Tí wọn ò bá dẹ̀ kọ́ọ̀bù ẹ̀ báyìí, á sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé, á sọ̀rọ̀ sí Sànní, á sọ̀rọ̀ sóbè, nítorí kò lẹ́kọ̀ọ́, kò sí èèyàn kan tí ò lè sọ̀rọ̀ sí. Gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí abiyamọ báyìí. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ pé bóyá a fẹ́ràn èèyàn kan jèèyàn kan lọ.
Ọ̀rọ̀ abiyamọ ni ká sọ sódà tóun náà bá ń gbọ́, á lè máa change ways ẹ̀. Ó bá wọn olórin ẹgbẹ́ ìjà, ó mọmọdé, ó máa gbà orin títí ẹ tó bá kọ́ wàá pariwo síta, wọn tí ní ṣe nǹkan kékeré fún ẹ, wàá máa lọ bò sí àgbàlagbà. Ó wá ń ṣe nǹkan fún òun pé ó gbé jàpá sínú kinní kan ní òun ẹ̀ lè ṣe nǹkan kan fóun o. Tí kinní kan bá ṣe wù o, tó bá wá gbé ṣọ́ọ̀pá mi tó mú lọ ni. Pẹ̀lú bó ṣe burú tó náà, lọ́ọ̀yà tó interview ṣáà sọ, ó lóun láwọn tó máa dúró ti gbogbo nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀. Ó lẹ́ni tó máa dúró fún ṣọtí nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀. Máa lọ́ọ̀yà yẹn ní àwọn ní client tó máa dúró fún. Kò sí bọ́mọ ṣe lè burú tó, èèyàn ò lè fi fẹ́ kùn bàjẹ́. Ó máa rá láàánú títí ẹ̀. Ó kò nídìí láti change ways ẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ òsì yìí, tí Portable bá kọjú sí yín, á bú yín jámayàmá tí nǹkan kò dẹ̀ ní ti di ẹ̀jà bọ́. Ẹ jẹ́ ká kọ́ṣọ̀ ẹ̀ gbogbo nǹkan tó bá ń ṣe.
Èmi ò support Portable o. Ẹ má get me wrong o. I'm not in support of Portable. Ṣé get it?
And the way you are talking is as if you are in support of.
No, I'm not in support of Portable. Nítorí tó wrong tí mo ń sọ pé báwo náà ṣe máa gbé lọ sí Ìlọrin. Ẹ mọ tójú kí lorúkọ ẹ rí. Ẹ mọ, ẹ ó dà bẹ́ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ nílọrin. Ó dà bẹ́ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tẹ̀mí condemn nìyẹn pé
Ìlọrin.
Ẹ lè lọ, ó yàtọ̀, it's different. Ẹ lọ sí school Ìlọrin, ṣé wọ́n gbé yín lọ ilé ẹjọ́ Ìlọrin?
Ọlọ́run ní jẹ́ irógun.
Ẹ so nǹkan tá à ń sọ nìyẹn náà.
Ó ṣe rí Ìlọrin yẹn.
Mo ń gbọ́ yín.
Ṣe rí Ìlọrin yẹn, wọ́n fi punish ẹ̀ ni, wọ́n fi teach ẹ̀ lesson.
Yes.
Wọ́n fi teach ẹ̀ lesson ni.
But why tó jẹ́ pé Ìlọrin?
Wọn ò lè fi
Wọ́n fi teach ẹ̀ lesson.
Ó ní láti calm down, ó ní láti calm down.
Accept.
Wọ́n ní láti calm down.
Yes, ọ̀rọ̀ tiẹ̀ wé ti
Accept.
Ó ti
ta lọ́lọ́run. Ọ̀rọ̀ tiẹ̀ pẹ̀lú ta lọ́lọ́run ó ti yàtọ̀. Ẹjọ́ sá, ẹ dúró náà sà. Ọ̀rọ̀ ta lọ́lọ́run pẹ̀lú títí Portable ti yàtọ̀. Nǹkan tó fojú tiẹ̀ rí ó ti yàtọ̀ because Portable kò ń gbọ́ téèyàn mọ́ títí ẹ̀. Tí wọn bá ibi tó gbé lọ́sìn, wọn ò tí ì nà. Èmi fẹ́ kọ́ gbé sáàrin àwọn criminal tó máa nà gidi ni, tó máa nà, tó máa fọ́ ní ẹnu. Yes, that guy need to learn in a hard way. Gẹ́gẹ́ bí nǹkan tí VDM sọ, you got to learn in a hard way. Yes, tá bá ní Portable lọ́mọ, ta ní lábúrò, a ní láti correct nǹkan tó ń ṣe ò dáa. Tí gbogbo wa bá ń panupọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yà ń fún ní ego ni láti lè jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe tí ò dáa. Ẹ jọ, ẹ
Madam Olúṣọlá.
sọ̀rọ̀ tó máa bí mi nú.
Madam Olúṣọlá, ṣe ẹ relate mọ́ Portable ni?
Ṣé ọ̀rọ̀ tí mo ti sọ nísìn lórí bíbá?
Bẹ́ẹ̀ ṣe mi
Ẹni sùúrù.
Bẹ́ẹ̀ ṣe sọ̀ tẹ́ ṣe mi rí yẹn pẹ̀lú confidence yín bí i relate mọ́ Portable.
Mo láti- Mo ṣé mo tí mo that's not the issue.
Portable, the thing is, ẹni tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, orin tó copy, wọn náà máa gbé wálẹ̀, wọn àti gbé wálẹ̀. Mọ́nìjà ẹ̀gán jáde tó sọ̀rọ̀ pé wọn àgbórin yẹn wálẹ̀, pé Portable ò listen láti lọ find out nǹkan tó ṣẹlẹ̀ kó tó pé wá bọ́sítà láti máa bó Saheed Òṣùpá. So they have not the Saheed Òṣùpá have not he hasn't done anything at all tí Portable bẹ̀rẹ̀ sí ń pariwo ẹnu sí káàkiri, tó tún lọ ń bu, tó ṣe gbogbo ẹ̀. Àwọn ọ̀rọ̀ ọmọ Saheed Òṣùpá tó wà ní American Army, ó ju Portable lọ tó láì ṣe kiri, láì ṣe by far. So respect gbọ́dọ̀ wà ń bẹ̀. Ẹjọ́ ń kọrin, Portable ní àwọn jọ ń kọrin, àwọn jọ gba show ni.
Colleague ni ọ̀nà.
Kò ní respect, kò lẹ́kọ̀ọ́.
Colleague ló pe wọn.
Kò lẹ́kọ̀ọ́. Ọmọ tó bá dẹ̀ kọ́ láti ilé, ìta náà máa ti kọ́.
Bọ́lá.
So ẹ wo, yes sir.
Bọ́lá, ẹ jọ̀ọ́, fún one minute, ẹ jọ̀ọ́. Ṣé ẹ rí ohun tí Saheed tó ṣe fún Portable, ó fi help ẹ ni.
Exactly.
Case ti close báyìí sìn.
Yeah, alhamdulillahi, yeah.
Kò ní jẹ́ gbà títa, wọ́n lè bókò mórí ẹ̀ ń ta.
Wọ́n tiẹ̀ lè ibi tí mo lọ á dáa fún yín. Ah, mo ń wá àtẹ́wọ́ mi, mò ń wá ń bí ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n lè
God bless you for that. Yeah.
Wọ́n máa attack ẹ̀ níta dáadáa.
Wọ́n lè attack ẹ But now ó ti mú lọ sí station, ó ti settle, gbogbo ayé ti rí i pé Portable ti sober.
God bless you.
Ta ni
Tọ́ba dẹ̀ pa, tọ́ba pa, ọrùn Saheed ló máa wà.
Ta ni Portable sóṣùpá? Ṣé Portable àti Òṣùpá jọ jẹ́gbẹ́ ni? Nínú orin, nínú age, nínú ayé, nínú gbogbo ìjẹ́ nǹkan èèyàn láyé, tí wọ́n wà lẹ́gbẹ́ ni.
Ìyẹn gan náà ló yà mí lẹ́nu sà.
Òṣùpá ò kì í bú àgbàlagbà. Àgbàlagbà tó bá kọjá yìí ẹ̀ lòṣùpá máa fún wọn ní, ó dẹ̀ máa kọrin òwe fàgbàlagbà ni, kò ní bú directly, ó máa kọrin òwe fàgbàlagbà ni. Oṣù ẹ Portable Òṣùpá nínú ayé tá a wà yìí.
Ó dẹ̀ bọ́ sàn bu direct, ó dẹ̀ bọ́ sàn direct.
Ẹ jẹ́ kó jìyà díẹ̀, ẹ fẹ́ kó wà bẹ̀ fún ọ̀sẹ̀ kan.
Ó ti pọ̀ jù.
Kọ́ pọ́nìṣẹ̀ fọ́sẹ̀ kan. Wọ́n fẹ́ kọ́ láyé ni, wọ́n fẹ́ kó mọ̀ wípé wá Èèyàn tó kíní kan, èèyàn tó jù ẹ lọ, ó lè sọ ẹnu. Ó sọ
Ojí kan èèyàn lù, ojí kan èèyàn lù, ó tún àtàkẹ́.
Kò dáa, kò dáa. Ọmọ Yorùbá ni wá, ọmọ Yorùbá ni wá. Ó wá rí owó wá ya wèrè. Àmọ́ pé tí
Èló ló wà lọ́wọ́ Portable? Èló ni ó wà lọ́wọ́ Portable?
èèyàn tó rówó rí, tó bá rówó máa ń ya wèrè.
Èló ló wà lọ́wọ́ ẹ̀?
Tá a wà yìí,
Ọmọ abẹ́ bíríjì tó ń kó control million.
Tẹ bá wò ní lottery lóyìnbó tó yẹ kí millions ni, wọn ò ní kó fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n máa kọ́, wọ́n máa gbé yín travel out of the country.
Wọ́n á fún yín ní business advice.
Advice, yeah.
Wọ́n máa gbé yín jáde lọ, tẹ́ máa lọ sí luxury hotel, tẹ́ máa mix up pẹ̀lú àwọn èèyàn, tẹ́ máa ṣé mọ̀ wọ́n máa fẹ́ ṣé mọ̀ wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tó bá kó ẹ fún yẹn máa ya wèrè ni. Owó máa yá yàn wèrè, owó ló yà wèrè.
Ẹ má bẹ́ẹ̀ dáadáa.
Ọmọ tí ò jọlá rí, ọlọ́ba aṣàánú ẹ̀, ọlọ́ba aṣàánú ẹ̀, ọlọ́ba aṣàánú ẹ̀.
Àmín o. Àmín.
I like ẹ̀, I like ẹ̀, but ọmọ tí ẹ bá fẹ́ràn rẹ̀ máa ń bá wí. Àwa like ẹ̀, but ó nídìí kó ju ọjọ́ 5 bẹ́ẹ̀ tó bàbá ti forgive ẹ̀ àti accept ẹ̀, but ó deserve punishment. Ó tó dẹ̀ ṣe fún
Wọ́n ti forgive ẹ̀, wọ́n ti withdraw case, wọ́n ti cancel case yẹn. Yeah. It has been withdrawn. Ongoing.
Wọ́n ṣe cancel case, wọ́n withdraw case sí i. Ó lè Portable lè bọ́ sí àná kó tó bẹ̀ sí máa.
Kò ní ṣe bẹ́ẹ̀. Kò lọ́pọlọ. Anyway, má tiẹ̀ jẹ́ tó ọmọ kò lọ́pọlọ, kò lẹ́kọ̀ọ́, kò ní ẹ̀kọ́ kankan bíi ti wulẹ̀ ó mọ. Ṣó ti yé nǹkan tí mi sọ sí? Èmi ò ń gbọ́rin ẹ̀, èmi ò ń ṣe fans ẹ̀, mi ò ń ṣe fans Saheed, mi ò ń ṣe fans Portable. Ṣó ti yé yín sìn? Torí èmi ò rí ní tó ń kọ. Ẹ má bínú o, mi ò rubbish orin ẹ̀ o, but èmi o.
Ẹ káàsán.
Ẹ káàsán. Èmi ò rí nǹkan tó ń kọ. Ṣó ti yé yín sìn? Mi ò gbèjà Portable torí ẹ̀ ń sọ béèrè pé ṣé ọmọ ìyá kan, ṣé mi ìlú kan náà, ṣé mi àti ẹ̀tàn, èmi àti ẹ̀ ò tán. Ṣe get nǹkan tí mi sọ sìn? Mo sọ ọ̀rọ̀ Portable, mo rí báwọn èèyàn ṣe ń báṣẹ báṣẹ ètò àwọn míì tó ń ṣépè fún tó ń ṣe kò kàn mí bọ̀. Ṣó dáa ká máa ṣépè fún ọmọ ọlọ́mọ? Kò dáa. Ẹ̀ ń tẹ́ ń gbèjà, tẹ́ ń ṣáìdì ẹ̀, àwọn ìwà tó ń wù táwa rí, ẹ̀yin ò, ẹ̀yin lè má rí torí ìfẹ́ tẹ̀yin ní sí i. Fans Òṣùpá ni mí. Ṣó ti yé nǹkan tí mo sọ sí? Nǹkan tó ṣe direct tó fi hurt ọmọ làkejì, ọmọ tó yẹ kó ràn lọ́wọ́, òun lèmi sọ. Èmi ò ètò lè fìyà jẹ ló fìyà jẹ, ètò fìyà jẹ tẹ́yin rí ló fìyà lè rí yẹn. Èwo lẹ́bọ̀ àtẹ tó fìyà jẹ underground tí wọ́n ṣéyẹn náà kọ́ ló ìyẹn náà jí lórin kọ́ ni. Mo ń gbọ́ yín sà.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán.
Yes, Ọlọ́run má jẹ́ ká tẹ́.
Àmín o.
Ṣe rí èèyàn tó bá ti tẹ́ láyé, tó jẹ́ pé tó bá fún ní ọṣẹ kó fi wẹ̀, kò ní kúrò lára ẹ̀. Ṣe lè rí one thing in life, gbogbo oògùn ṣòro, gbogbo oògùn, kò sí oògùn tí ò sí, but oògùn kankan wà tó yẹ pé kò sí, even though with prayer kò lè yí padà. Ó ní ìwà èèyàn. Òun lè fi rí àwọn general overseer kan tó yẹ pé wọ́n burú bíi kankan ẹ̀ tó máa kanra, ẹ̀mí dẹ̀ ń lò wọ́n.
Wọ́n máa
Ẹ bá dẹ̀ wọnú Báíbù, ẹ rí bí Elijah, nǹkan kékeré táwọn ọmọ kéékèèké fi bá a ṣe rí wípé bàbá parí tó pé kìnìún kó pa wọ́n jẹ.
Ẹ̀mí ò lò. Ẹ̀mí ò lò kankan. Ṣé ẹ ti gbọ́ báyìí?
So ìwà wa yàtọ̀ síra wa.
God bless you.
Ṣe rí Portable, ó ń hùwà èpè. Ṣe rí bóyá ẹ̀gún ló wà lórí ẹ̀ tàbí èpè, mi ò mọ̀ èyí tó ń wọ́rí ẹ̀.
Igbó ló ń ṣe.
Nítorí
Igbó, ègún kọ́, èpè.
Tẹ́ bá wo, ẹ máa gbọ́ mi sà, ẹ mọ̀. Ṣe rí ẹ̀gún póríṣiríṣi, èpè póríṣiríṣi. Èpè náà ló dẹ̀ ń da ẹ̀gún at the end of the day. Bóyá ọ̀dẹ̀ léèyàn tí bàbá bàbá ẹ̀ ti ṣẹ̀ tàbí bàbá ẹ̀ tàbí òun fúnra ẹ̀. Èèyàn tó nọ́mọ̀ ń hùwà tí Portable ń hù yẹn, ẹ jẹ́ ká sọ ọ̀tọ̀ ọ̀rọ̀. Ṣe rí ní ilẹ̀ Yorùbá, respect ní symbol wa, òun là identity wa, òun là ń pè ní Yorùbá. Kọ́mọdé rí àgbà kó dọ̀bálẹ̀. Ayé ọ̀làjú lọmọdé ti ń ṣèkí ẹgbẹ́ bàbá ẹ̀. Ayé ọ̀làjú ni àgbàlagbà á sọ̀rọ̀ sọmọdé, ọmọdé á fẹ́ respond. Ayé ló dojúkodò. Ṣe Saheed ti ń kọrin, bóyá Portable sì máa wà ní primary six.
Mi rò pọ́n tí bì. Ọmọ ọdún mélòó ni?
Àbí kọ́ mọ́ ti bì tó ń ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀. Ẹ wò ó, kò séèyàn kan tó burú ẹ jẹ́ ká gbàgbé pé ọmọ líle, ọwọ́ ìyà ò bọ́mọ líle ni ò yí padà. Gbogbo èyí tó dẹ̀ ibi tó ń tẹ̀ka ẹ̀ tẹ̀pá sí yẹn, ṣe rí wọ́n pa àwọn kan ní gbọ̀rọ̀ mi dẹlẹ́rù.
Tọ́wọ́ wọn bá tẹ Portable, gbogbo wèrè tó ń ṣe yẹn, kò yé yín, ó máa disappear ni, because Saheed build àwọn fans tiẹ̀. Portable ò ní fans gidi kan náà yàtọ̀ sí àwọn ọmọ pálásà lẹ́gbẹ̀ẹ́ títì kọ̀ọ̀kan. Orí tó dẹ̀ gbé jáde kò kọjá àwọn orin Kẹ́sítà tí yẹn ṣàánú ẹ̀. Ṣe é pé Kẹ́sítà make statement kan pé Ọlọ́run má jẹ́ kí Portable wá bú òun lọ́la? Because ó ṣe rí ọ̀rọ̀ orin, time mà ní gbogbo nǹkan. Ṣèbí time kan là ń gbọ́dọ̀ wá.
Àsìkò ní gbogbo nǹkan. Àgbà kan là ń gbọ́ D'banj.
Time kan là ń gbọ́ D'banj. Kò lọ fà á. Òun ṣe baálé abúlé, òbílẹ̀ ipò ìjọba. Forí ṣe rí hàn, ìwà ló ń mọbi tí ó ń tó ń dórí lọ. Nígbà tó o bá níwà tó bó eléyìí, ṣèbí gbogbo wa là ń ṣépè fún Lizzy, tá à ń sọ̀rọ̀ Lizzy lẹ́nujọ́ mẹ́ta pé.
Ẹ̀ ń ṣépè fún Lizzy?
Ìwà ẹni náà, mo kàn yà lọ́bẹ̀ yẹn ni. Kò yé yín sí.
Kí Lizzy ṣe fún yín tẹ̀ ń ṣépè fún?
Náà àwọn kan ni. Mo kàn lo ọ̀rọ̀ yẹn báyẹn.
Àwọn èèyàn lè sí eléyìí o, ẹ má sọ àwọn èèyàn lè sílẹ̀ ń bá sọ̀rọ̀ o.
Ọkọ̀ ní kí ni òótọ́ ẹ̀dùn náà ṣe rí nílẹ̀ Yorùbá, àwa sọ òótọ́. Ó jẹ́ ọ̀rẹ́ méjì máa wà tó dẹ̀ yẹ pé wọ́n máa sọ òótọ́ láàrin ara wọn. Tó bá wù wọ́n á gbọ́, tó bá wù wọ́n kọ́ má gbọ́. Time kan ni Tóyìn Abraham, ó dà pé kínní òun fúnra ẹ̀ ṣèjì immediately. Ta ló tún gbọ́ Tóyìn Abraham ní títì mọ́? Ọlọ́mọ jẹ́ ká hùwà ìtẹ́. But kí Portable calm down. Èló ló ní? Chicken change, understand? Ní industry yẹn gan, àwọn tí ò lórúkọ tó wọ́n lówó jù lọ náà, láwọn tó túṣ lára wọn. Èwo ló wá ń ṣe wọ́nranwọ̀nran? Mo mọ̀ pé business strategy tó ń lò, ìyẹn ò ní kó máa fi rí èèyàn fín, understand? Ẹ wo bàbá tó kọ Ramadan yẹn, mùsùlùmí.
Lọ́sàn-án Ramadan ẹ mi ti rí tó
Ẹ rí content tó ń ṣe pẹ̀lú orin yẹn tó fi ń promote ẹ̀, content back to back ló ń ṣe náà. Ìyẹn ò ní kó wá mọ ṣe rí inú jìnsà tí Saheed ti pẹ́ nínú ayé. Kí Saheed má wàá sọ nǹkan kan. Ah, ẹsẹ̀ Saheed gùn gan, understand? Kí Saheed má sọ̀rọ̀, kó dẹ̀ set Portable up nǹkan, kó ba yé ẹ̀jẹ̀ finally. Mélòó nu wa ló máa sọ̀rọ̀? Èyí tí Saheed ṣe yẹn gan tiẹ̀ better, far better. Ní pé kó lọ èlò ní gbogbo Ìlọrin, ṣèbílẹ̀ Yorùbá náà ni. Adẹ̀ tí kò lọ sí Ìlọrin. Ọmọ tó bá ń wá wàhálà, tó bá rí wàhálà, kò séèyàn tá a kọ. Tá calm down.
Ó choke ẹ̀.
Understand? Ìwọ ló bú Ọlámídé tó help ẹ, kò sí nǹkan kan ẹ ọ́n lù ẹ ní ẹ kíní kan kíní kan. That is too much. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, understand? Ṣe ní Portable lọ́ta, òun ni ọ̀tá ara ẹ̀, òun ló ń gbẹ́sàrí ara ẹ̀ fáwọn aráyé kan ti òun sínú kòtò. Because tó bá jòkó ẹ̀ jẹ́jẹ́, ó ní àìmọye àwọn tó ń kọrin Nàìjíríà ni, understand? Ẹ wo boy ọmọ Warri yìí tó ń kọ Yorùbá hip hop, ṣé Fẹ́mi Òrìṣà Jáfọ̀?
Wọ́n ti fáwèrè lórí. Kí mo fẹ́ sọ?
Ẹ wò gbà tí ẹ wò gbà tí Fẹ́mi ń reign náà.
Ṣé ẹ ti rí ṣá?
Ẹ wò gbà tí Fẹ́mi Òrìṣà Fẹ́mi ń reign then, ẹni máa ṣègbéyàwó á ṣe kutukutu méje ọ kí ló kan. Ẹ wò gbà yẹn, gbà yẹn ìṣayé gba íńtánẹ́ẹ̀tì náà táwọn yẹn ti wọ́n ti make name. O tún wá o ṣẹnu yánmọ̀yánmọ̀, òun búrú bọ̀bọ̀ yẹn. That is too much. Ṣé rí àgbà ti lọ aṣọ sẹ́yìn rí náà kó tó bẹ̀rẹ̀ sí lo àkísà. Òun náà dẹ̀ máa dàgbà lọ́la. Ẹ wo nǹkan tó fojú àwọn nǹkan tẹ̀lé àwọn rádaràda ìyàwó Aláàfin. Ẹ wo nǹkan tó fojú ọmọ àlè yẹn náà gbẹ́ tó ń borúkọ bàbá yẹn jẹ́. Ẹ ṣé ìwọ nìkan ló ń ṣe oògùn ni? Oògùn kùn ní, oògùn kùn lọ fáà ni. Tó bá rò pé ọmọ oògùn ṣe, á dẹ̀ pẹ́ lẹ́dàá ẹ̀, á ní kí ló gbà, á dẹ̀ gbé sí jòkó jẹ́. Àwo ló ń tu, àwo ló ń dè náà nílẹ̀ Yorùbá. You need to calm down. Ẹ wo, ẹ ṣe jàre.
God bless you. Ẹ ṣé gan ni. Yes. Ta ló ti fẹ́ bá BJ?
Abi, okay, Jordan, sorry. Jordan. Is Jordan there?
Maybe he's not around.
Hello, Jordan. Okay. Funky. Oh yes, sọ̀rọ̀ ńgbà yẹn.
Aha. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Mà ó dàbí ẹni pé ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ sí gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀. Ẹ ní bínú ni.
It's okay.
Number one, èmi ò ní favourite. Tí favourite mi bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa, èmi máa sọ, ojú mi ò blind débẹ̀. Number one, èmi á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ìbílẹ̀. Lèmi àti orí ìbílẹ̀ lèmi ti máa bẹ̀rẹ̀ tèmi. Èmi believe pé nílé ayé yìí, karma is real. Bí nǹkan tí ìyá tèmi máa ń sọ fún mi. Tẹ bá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àwọn nǹkan kan àti àwọn nǹkan kan tó ń jáde, karma ti ń jáde nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé very soon, karma tó jù yẹn lọ, ó sì máa jáde tó jẹ́ pé ojú everybody máa là. Torí ẹ̀ tẹ́mi ṣe wà yìí, mi kì í gbàdúrà pé kí n lówó bíi lágbájá. Owó tèmi ni mo máa fi ń tọrọ. So ìbílẹ̀, me, I know karma is real. Kò sí èèyàn kan tó gbin àlùbọ́sà láyé yìí tó ká ẹ̀fọ́. Ìyẹn nìyẹn. Portable, ṣe rí Portable kò ṣe má ní nínú ọmọ, àfi tí àwọn èèyàn bá ń ṣe àbòsí ni. Àwọn míì gan tó ń sọ pé Portable, Portable, wọ́n ní irú Portable nínú ẹbí wọn tó jẹ́ pé wọn ò ríbi tì sí. Wọ́n ní irú Portable nínú ọmọ wọn tó jẹ́ pé wọn ò ríbi tì sí. Kí n tún wá ní bóyá àwọn èèyàn tó ń wà pẹ̀lú Portable ni wọn kì í bá sọ̀rọ̀, kò ní adviser.
Kò ní.
So tí Portable ṣe wà yẹn, ó ti ya gíran. Age of 30 years ni ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ change èèyàn, going to 31 years. So Portable tó ṣe wà yẹn, ó ti ya gíran. Ah, àwọn parents àkọ́ máa fàdúrà as in kọ̀ọ̀rán lọ́wọ́ ni. Second, gbogbo àwọn èèyàn tó ń ṣépè fún Portable, ẹjọ́, tẹ́ bá nírú Portable lọ́mọṣẹ́, máa ní kó lọ kú ni?
Àbí?
Tẹ́ bá nírú Portable lọ́mọ tó bá ra rice wá fún yẹn, ẹjọ́ ṣẹ́ ní gbà? Tẹ́ bá nírú Portable lọ́mọ tó bá ra mọ́tò fún yẹn, ẹjọ́ ṣẹ́ ní gbà? Tẹ́ bá nírú Portable lọ́mọ tó bá kọ́lé fún yẹn, ẹjọ́ ṣẹ́ ní gbà? Tẹ́ bá wá nírú Portable lọ́mọ tẹ́ bá bá sọ̀rọ̀ tí ò bá gbọ́ tàbí tí ò change, ẹjọ́ ṣẹ́ máa lọ jù sódò ni?
Àbí?
Submission tèmi máa yàtọ̀, ẹ̀ ní bínú, because èmi máa ń reason ní tèmi. Ìyẹn ọ̀tọ̀. Ọ̀dọ́ nǹkan tí Portable ṣe fún Saheed Òṣùpá, èmi ò fọwọ́ sí, which is not good, but for my own, kò ń ṣe tó ṣe yẹ kán treat ẹ̀ náà ṣe treat ẹ̀ yẹn. Èmi ò ní ti tèmi o, gbogbo wa la bí àmọ́ náà. Tó bá jẹ́ pé tí wọ́n ṣe ń gbé Portable nìyẹn, ẹjọ́ ṣó sì máa wà láyé? Normally, ìṣètì tán lè gbé, wọ́n lè gbé lọ sádéníjì Èkó.
Àbí?
Or kìíní, why taking it to Ìlọrin?
Ìlọrin.
For what? Why taking Portable to Ìlọrin? Fún kínní? Àwọn kan wá ní kí wọ́n lock ẹ̀ up bíi 6 months, ẹ̀dẹ̀ bímọ, ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ́nkẹ́ jèrè ọmọ. Tẹ bá wá lock Portable fún 6 months, nǹkan tí Portable ń ṣe fún àwọn aláìní, ṣẹ́yìn lẹ máa lọ ṣe fún wọn?
Lẹ máa ṣe.
Àwọn ẹ̀dá tí Portable tó ń fi ẹ̀rín sí wọn lẹ́nu, àwọn ẹ̀dá tí Portable tó nu omijé wọn nù, ṣẹ́yìn lẹ máa lọ nu omijé wọn nù? Ọmọdé lèmi o, but èmi máa ń reason ní ti tèmi. Bẹ́ẹ̀ ni àwọn kan ń yọ̀ pé kí wọ́n ti Portable mọ́lé fún 6 months. Tí Portable bá jí ọmọ ìyá yín, ṣe máa bẹ lọ́hùn irú ẹ̀? Tó bá jẹ́ kan nínú ẹbí yín, ṣe máa bẹ lọ́hùn irú ẹ̀? Wọ́n wá gbé, wọ́n gbé lọ sí Ìlọrin, kí Portable máa ti Èkó kó máa lọ jẹ́jọ́
Jẹ́jọ́ nílọrin tí ò mọ̀yàn sí. Wọ́n dẹ̀ fẹ́ ṣu ọtí.
Ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ náà kọ́ máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ ilé òṣàlẹ̀ wà, ẹ má ṣe pé, ẹ má sọ̀rọ̀ òdì.
Kódà Ọ̀rọ̀ yẹn jẹ́ ká máa fi ru ara wa.
Ẹ kàn sọ.
Ó kèé sí yìí, ẹ jẹ́ ká wo Lizzy Anjorin.
Wo nǹkan tí wọ́n ń ṣe fún woman yẹn. Torí pé ẹ̀ like ẹ̀, ẹ̀ mọ́ rí o, ẹ̀ rí rí, kò pa yín lọ́mọ.
Àbí?
Kò fẹ́ ọkọ yín.
Ẹ dá business pọ̀.
Kò jẹ́ yín lọ́wọ́. Ẹ rí mummy, ṣé ẹ rí ẹlòmíì tí wọ́n fi máa jáde láyé, wọn ò lè pàdé Lizzy Anjorin.
Níbo?
Ẹ̀dẹ̀ ń bu, ẹ̀dẹ̀ ń ṣépè fún, ẹ̀dẹ̀ náà like ìwà ẹ̀. Èmi náà mo ní àwọn kan tó jẹ́ pé mi like ìwà wọn bíi celebrity, èmi máa ń walk away ni. Mi ò ní like fídíò wọn, mi ò ní comment. I will walk away because I don't like them. Ìyẹn ò wá ní mí ní pé kí n wá tán live chat kí n máa ṣépè fún wọn, or kí n lọ sí comment section wọn kí n máa gbá àwọn ọmọ wọn ṣépè. Mi ò like wọn, mi ò like wọn nìyẹn. Fuck off. Mi need láti like, mi need láti comment. So for my own opinion, nǹkan tí Saheed Òṣùpá tán ṣe yẹn, ó kù díẹ̀ káàtó. Kò yẹ kán tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀ pé kán gbé lọ sí Ìlọrin. Wọ́n tún wá ní wọ́n tún wá ń bẹ̀ wọ́n pé kán jọ kán ni wọ́n nílò kó lọ court. Court làwọn fẹ́ lọ fún ọmọ 30 years.
Ọmọ 30 years old, wọ́n fẹ́ ba ayé ẹ̀jẹ̀.
Ok, mo rí fídíò kan tí Saheed Òṣùpá àti Saheed Ìbílẹ̀.
Pella. Saheed Ìbílẹ̀, ah, ọ̀rẹ́ ni wọ́n.
Saheed Ìbílẹ̀ tí wọ́n jọ ṣe fídíò yẹn, tí Fọlá wá síbẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó, tí wọ́n ní pé wọ́n á fi Fọlá ṣe ambassador. Tó yẹ kí wọ́n máa bá Saheed Òṣùpá nírú ìjókòó yẹn?
Ah, àbí?
Èmi ò mọ táwọn èèyàn ṣe máa ń ronú o, because ṣé rí tí èèyàn bá jẹ́ favourite.
Ó tún àṣọ Fọláńjọ yẹn pé à nítorí bá sọ náà máa ṣe. Saheed Ìbílẹ̀ ọ̀hún ni mo play voice note, máa tún play nsìn n tó sọ. Ẹ̀yin tẹ́ ń support irọ́, àwọn tó máa ń support náà, ẹ máa gbọ́ sọ̀rọ̀ yìí lọ sọ̀rọ̀ ìjàre. Sister, má bínú.
Imagine, according to nǹkan tí èèyàn kan sọ ní ọjọ́ tó ń gbé Lizzy lọ sí Ìlọrin, tí wọ́n wo profile Saheed Ìbílẹ̀, they are shocked. They are shocked. Ìgbà tó ń gọ́gùn Saheed Ìbílẹ̀, they are shocked pé wow, they are shocked. So ẹ̀yin èèyàn, má yẹ ká máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Kì í ṣe nítorí pé a hate èèyàn ká wá kàn ká kàn ká kàn ká kàn má gbélébù. Tẹ́ bá like èèyàn, ẹ walk away. Ẹ walk away. Ọjọ́ yẹn gan, I was so surprised pé ah ah, Saheed Òṣùpá nírú ìjókòó yìí, ibo ni Saheed ti mọ Ìbílẹ̀?
Ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n.
Ìyábọ̀ Òjó tún wá bẹ́ẹ̀, wọ́n wá ń ṣe yẹ̀yẹ́ ẹ a máa fún ẹ l'ambassador nírú ìjókòó yẹn. Wọ́n bá Saheed
Òṣùpá ń bẹ̀.
Nírú ìjókòó yẹn. Ní ọjọ́ yẹn gan ló ti lose respect pé ah, wọ́n bá Saheed Òṣùpá nírú kọ báyìí.
Ó ti lose ẹ̀ lọ́dọ̀ tèmi ti pẹ́, respect ẹ ti lọ ti pẹ́. Káàbọ̀ bàbá.
Bá Saheed Òṣùpá nírú ìjókòó yìí pé ah, kò make sense now. Definitely Saheed Òṣùpá mọ gbogbo tó ṣe ń dìtẹ̀ mọ́ Lizzy Anjorin.
Of course, yes.
You know everything. Okay, sí ẹ wo recent, ẹ wo nǹkan tí Tọ́pẹ́ Àlàbí ṣe. No, ẹ̀yin náà ẹ wo nǹkan tó ṣe.
Ó burú jáì.
O kúrò nílé. O kúrò nílé ẹ, o déwájú ibẹ̀, orí ọba small, o padà, o dẹ̀ wọlé.
Ó ló wọlé.
O wá wọlé, wá ń parọ́ pé wọ́n hide identity èèyàn kan fún ẹ ló ṣe wá. Meanwhile, ìwọ àtẹ́ni ẹ̀ jà ẹ̀ ní kanta, kí ló ṣe fún ẹ? O kàn create hatred.
Àwọn Peter so.
Ẹ dẹ̀ create hatred fún kíni? Fún ẹni tọ́lọ́run ti gbéga. Ẹ create hatred. For my own opinion nìyẹn, mi ò lè sọ tẹlomi o. Èmi ò, nǹkan tí Saheed Òṣùpá ṣe yẹn, èmi ò like ẹ̀.
God bless you. God bless you, darling.
Kákò sọ pé wọ́n fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ o. Ìṣètì tó lè mú lọ sáré níjà ìdílé pé ó yá, Portable o.
Exactly. Why Ìlọrin?
3 days. Pé ó yá, ọmọ yìí kò kí ń gbọ́ràn, ẹsẹ̀ ọ̀kọ́ tì mọ́lé fọ́jọ́ 3 náà, ẹ tì mọ́lé fọ́ 3 days ní 3 days ní.
Ṣàfẹ́ sọ pé Saheed ò lágbára tó lè fi dí pẹ̀lú Portable lẹ́kọ̀ọ́ àbí nìbàdàn? Ẹ wá mú lọ sí Ìlọrin. Kí ni purpose wọn lọrin? Kí ni nǹkan tó wà ń lọrin gan tán lọ? So Ìlọrin náà ti máa ń ba ayé èèyàn jẹ́, Ìlọrin náà ti lè tìyàn mọ́lé, Ìlọrin lè ti lè fìyà jẹ èèyàn.
Ẹ má bínú o, ẹ má bínú, ní ọgbọ́n ọmọ tèmi o, Ìlọrin tí wọ́n mú lọ yẹn, ní tèmi o, ó ní bá pèmí ò kí ń fi gbogbo ẹnu sọ̀rọ̀. Èmi ò tiẹ̀ fẹ́ tú yẹn torí tí bá analyze ẹ̀, ẹ̀rù máa bá everybody.
Of course.
Kí ni wọ́n lọ mú ṣe?
Kí ló lọ mú ṣe ńlọrin? Wá Ìlọrin, gbogbo wọn máa sáré gburugburu, ó ti di Ìlọrin, gburugburu, ó ti di Ìlọrin. Kí ló wà nílọrin gan? Ọmọ kan.
Tí kì í bá ń ṣe wípé, ẹ má tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ Ìlọrin, tí bá ń ṣe wípé wọ́n ní àṣírí kan àti àwọn nǹkan kan níbẹ̀.
Níbẹ̀.
Tí wọ́n ń gbẹ̀yàn lọ Látẹ̀kọ̀ọ́.
Wá Ìlọrin? Wá Ìlọrin?
Advice tẹ́mi máa fún àwọn ará, advice tẹ́mi fẹ́ fún àwọn ará Ìlọrin, wọ́n ti ní ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan. Wọ́n ní ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjà. Wọ́n ní ìlú tó súnmọ́ àlùjọ náà òun ní Ìlọrin. Ẹ má jẹ́ kí àwọn amòkòṣèkà kan wá ba Ìlọrin jẹ́ fún yín. Ẹ má jẹ́ káwọn kan wá sọ yín lẹ́nu ní Ìlọrin.
Ńlọrin.
Ṣé mo pé ó ti di méjì tẹ́ ti ṣe báyìí tó ti wà lórí social media? It's better àwọn èèyàn tẹ́ bá mọ̀ pé wọ́n wà lẹ́kọ̀ọ́, ẹ sọ fún wọn pé kọ́ má ba ìlú yín jẹ́, kọ́ ṣe ba Èkó jẹ́, kọ́ lọ́ máa bàjẹ́ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ yẹn, ẹ kúrò Lagos State, ẹ kọjá Ogun State, ẹ bọ́ tó Ọ̀yọ́ State, ẹ gbà lọrin lọ.
Ẹ gba Ìlọrin lọ. Ẹ wo iye máìlì tán gbé ọmọ yẹn lọ. Ẹ tiẹ̀ wá lójú tì, ẹ tún wá dìtẹ̀ mọ́ obìnrin bìnrin, obìnrin àtẹ ìtàn, obìnrin tẹ́ ẹ gbérú ẹ̀ sílé, ẹ wá ń dìtẹ̀ mọ́, ẹ ń dìtẹ̀, ẹ ń ṣe ọ̀tẹ̀. Obìnrin àtẹ ìtàn lásán lásán, ẹ lójú tì.
Ọkùnrin, obìnrin bí ọkùnrin ni.
Obìnrin bí ọkùnrin, obìnrin, ẹ wá ń dìtẹ̀ mọ́ obìnrin, ọmọ kan ṣoṣo, ọmọ kan ṣoṣo tí ò nẹ́gbọ̀n, tí ò nábúrò, tí ò níyà, tí ò ní bàbá, ẹ dẹ̀ dìtẹ̀ mọ́ ọmọ ẹyọ kan. Gbogbo yín àti ìbílẹ̀ àtòṣùpá, gbogbo yín, ẹ wá gang up lé ọmọ yẹn lórí.
Everybody.
Ó dẹ̀ máa borí, kò sí tẹ́
Ó tiẹ̀ ti borí, ó ti borí ni. Gbogbo wọn tán wá náà ń jẹ gba. Ah, ìgbà tó fẹ́ ṣe party, ṣe bó gbé package, tó gbé kinní lọ fún kinní náà, invite.
Kò wá, kò wá, kò wá play.
Kò lọ, bẹ́ẹ̀ ni.
Kò lọ, kò. Ṣé ẹ mọ̀ pé Lizzy Anjorin, òun as in, òun máa ń wò pé òun ò lọ́tàá.
Bẹ́ẹ̀.
Ó máa ń wò pé at least mi ò ṣe ẹni. If not so, kò ní lọ́kàn wípé, ah, Saheed Òṣùpá lè ṣe nǹkan, ah, ṣẹ́ni náà tún wà ní fíìmù ni.
Tó bá mọ̀ pé Saheed gangan ló wà ń di problem ìbílẹ̀ gangan ni, kó mọ̀ pé oní Genesis, oní Genesis, òun ló recruit àwọn èèyàn against òun.
Kò tètè mọ̀.
Kó á ti sá, á ti sá ti pẹ́. Á ti sá ti pẹ́.
Solution tèmi nìyẹn. Ẹni tó bá bínú kọ́ má, ẹni tó bá bínú kọ́ má bínú o. Favourite wọn o. Èmi ò ní favourite, mi ò dẹ̀ ní role model.
Bẹ́ẹ̀ ni.
Ní favourite, mi ò ní role model.
Ọ̀rọ̀ Ramoni ló wà ń bẹ̀ yẹn. Wọ́n tí mo bọ́ ṣe fẹ́ parí case kan, wọ́n tí bẹ̀rẹ̀ ẹ̀, wọ́n tí mo rí wọn rórí wọn rórí wọn rẹ́sẹ̀ ẹ̀ case Ramoni. Wọ́n tí rẹ̀yìn kankan arrest pẹ̀lú Ramoni nílọrin yẹn o. Tó yẹ pé àwọn gbogbo case àwọn tí rí yẹn yanjú, ẹ tún lọ, ẹ wá lọ Ìlọrin yẹn, lẹ wá ń kó àwọn èèyàn lọ, kán lọ ṣe kí ni, ẹ lọ fìyà jẹ wọ́n.
Èèyàn lọ sí Ìlọrin.
Ẹ jẹ́ abáyé dá sétò.
Ẹ káàbọ̀ jàre, bàbá mi Gaddafi. Ẹ kalẹ́, ẹ káàbọ̀, bàbá Gaddafi.
Àbọ̀rọ̀ àbọ̀yè àbọ̀ṣiṣẹ́ lágbó Ọlọ́run.
Àtọ̀.
Gbogbo wa.
Àgbo àtọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Àgbo àtọ̀.
Yorùbá lè mi tọkàntọkàn.
You're welcome.
Yóò dẹ̀ ní sọ lẹ́nu. Ṣé rí gbogbo tó kálukú yìí ń sọ pátá, ẹ̀rọ rọ̀ sọ. Àtọ̀tún àtòsì ẹ̀ ní sọ́tún.
Àmín.
Èdùmàrè ọba tó tẹ̀ láyé.
Mọ̀ládé. Ó dilẹ̀.
Ẹ jọ, ẹ bá mú ẹ tí wàá ti sọ̀rọ̀ kó mú
Kíní yìí mo
ẹ bá mú ẹ tí wàá ti sọ̀rọ̀ rárá, wọ́n bá mú tù wọ́n.
Mo ti mute wọn.
Pé àní fi gbèsè ayé àwọn ìgbésí ayé ẹnìkan la sọ̀rọ̀ yìí.
Mo ti mute wọn.
Wọ́n ní ìlà lọ̀rọ̀, tá a bá là á kò ní ṣe é yanjú dáadáa. N tó máa kọ́ sọ pé gbá wo jàwó lọ ni ìgbà tó bá gbẹ àwo wo jùlọ, ṣùgbọ́n gbá tútù ó wo jàwó lọ.
Ó wo ìjà wo lọ, àṣọrọ yẹn rọ.
Bẹ́ẹ̀ ni ló ń pèlè ìgbé ṣáájú. Ṣé wàá rí tó fẹ́ sọnù ohun méjèèjì ni pé láàkọ́kọ́ tẹ́jà fẹ́ bàjẹ́ ohunkóhun láyé yìí, orí oṣù kan wá ń bèrè. Tẹ́ bá wo àwa ọmọ ẹ̀dá dámọ̀ gan ohunkóhun tó lọ́n dá láyé, bọ́pọlọ bá ti ṣe kẹ́rù á fẹ́ tara. Ṣùgbọ́n torí pé àti láwọn olórí gidi, àbátá ní ti sùn.
Kálukú wọn dẹ̀ ń ṣe bó ṣe wù wọ́n ni tó mú kálukú náà tó ń ṣe rẹ́wọ̀n àdá bó ṣe wù wọ́n nìyẹn. Mo fẹ́ fà yín padà sí àní fọlọ́ ní fà á sẹ́yìn.
Àmín.
Mo fẹ́ mú yín padà lọ sí bíi back in the 70s, 80s. Ayé sinimá olórin tó máa gbọ́ síwájú tá gbé igbá APC. Ayé sinimá rí eléré náà tá gbé gbá APC. Èmi àgbégbá PDP, èmi àgbélébọ̀. Ta ló jẹ́ public figure láyé ẹjọ́ ọ̀hún tá ní party tó ń believe ilé? Because public figure are for the public people. Torí public ló ń fìdí wọn, kì í ṣe party. Kì í sáwọn ibi tán ń yà sí yẹn ló fìdí wọn tó gbọ́n ibi tán dé yẹn. Òfin nípa wa tá a jẹ́ mẹ̀kúnnù, àpẹẹrẹ àmì náà mẹ̀kúnnù tó pé mi bá wọn ṣe é, mi ò bá wọn dípò kan mú. Torí mo rí pé Nàìjíríà ò dáa tó náà, mo ti gbá another way of living wá sí abroad. Nàìjíríà go better, go better, go better sí o, ó wọ́ ti sí ni. N tó mú gbogbo wàrà dáadáa rúrú ló fi ń ṣẹlẹ̀ nìyẹn. Kí n máa fọ̀rọ̀ mi gùn, àwọn bàbá wa tó kọ láìjọ́ sí, kí n bẹ̀rẹ̀ lọ́dà náà Fẹlá, wọn kọ títí tí fi bá gọ́ọ̀mẹ̀ntì wí ni. Àwọn bàbá wa Barrister, Agbájé Sàlámì láyé, mo tọ́mọ rí Òdèrè Sífàwù, ọmọ ìyá mi Òdèrè Sífàwù kọ́ náà wà fọ̀rún kẹ́ wọn. Àwọn náà sọ̀rọ̀ sọ̀rọ̀ tí tán fi kú ni pé gọ́ọ̀mẹ̀ntì kan ti dáadáa. Ṣùgbọ́n àwọn olórin wa ti ṣe ti jẹ́kújẹ àjẹbánu náà fi mo sọ pé ẹni tó ní fátó náà ní kú, ẹni tó ní tó jogún fátó náà ní kú, ẹni tó ní fádà.
Àbí o.
Ní tó máa dùn mí ni pé ilẹ̀ Yorùbá ti bàjẹ́, Nàìjíríà ti bàjẹ́, ó ti wá àfẹ́ ilẹ̀ Yorùbá náà báyìí. Because tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àjọ ọmọ ìyá kan náà, à ń ṣèdè kan náà, àdẹ̀ ń ro bí rora wa mi ìtura ọmọ Yorùbá kan tó rí rè bá rí tá a gbé sókè rí àfikà wa bá yẹ ẹ̀jẹ̀ máa wá sílẹ̀.
Wàláì.
Abroad tá a wà yìí, ọmọ tó bá burú, tó bá lé bí irú wọn á sì sọ débẹ̀ ògbé ọgbọ́rọ̀ mi lọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gan ló ba ayé wa jẹ́, ló ba ayé àwọn èèyàn wa jẹ́. If not so, olórí mélòó tó wá kọrin fún àwọn ìjọba pé ìjọba ò dáa, everything ò dáa, the báàlù kan lè change for good. Barrister ní báwọn jókòó báyẹn ní jókòó tó jókòó pẹ̀lú Eric, ẹ̀wò sísítà mi, ó lójú fọ́tò tó báyẹn yà. Yes, mi jẹ́ ọ̀kan o, ṣùgbọ́n ojú mi ó go a long way. I don't just take picture with people I don't know or irrelevant people. Tí n bá ti wo sọ́tọ̀ pípì yẹn pé ẹ̀kan náà bẹ́ẹ̀, I will not take the picture. Ta ló fẹ́ rí mi tèmi gan ò rí? I don't expect Saheed Òṣùpá to be mingle publicly, even visible to people in the public with Mọ́lẹ̀. Mo yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ló lówó ẹgbẹ́ ọ̀rọ̀ mi. Wọ́n ní sojú olówó bíi kan múyàn lẹ́rú. Ní sojú oníṣègùn bíi kádùbù láìsàn.
Lásán.
Ní sojú adájọ́ àti agbẹjọ́rò bíi kárẹ́jọ́ ni àtàjẹ àtàrí ọlọ́mọjàrẹ́jọ́.
Àmín.
Ṣe rí ayé tá a wà, mo sọ̀rọ̀ kan pé.